Ifẹ̀ Òòdáyé, ibi ojúmọ́ ti mọ́ kárí ayé. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òye. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòdáyé. Ilé Ifẹ̀, ilẹ̀ Oòduà. Adé Àrè, ìtàn ohun ìṣẹ̀ǹbáyé ọdún ọlọ́jọ́. It is massive, intriguing, rituals and sacrifice, drama, eulogy, reverence, Ọlọ́jọ́, the dawn and the dusk. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ṣàfojúsùn ayé tó rẹwà. Yorùbá kan, orísun kan, ayẹyẹ kan, Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòdáyé, ibi ojúmọ́ ti mọ́ kárí ayé. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòyè. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòdáyé. Ilé Ifẹ̀, ilẹ̀ Oòduà. Adé Àrè, ìtàn ohun ìṣẹ̀ǹbáyé ọdún ọlọ́jọ́. It is massive, intriguing, rituals and sacrifice, drama, eulogy, reverence, Ọlọ́jọ́, the dawn and the dusk. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ṣàfojúsùn ayé tó rẹwà. Yorùbá kan, orísun kan, ayẹyẹ kan, Ifẹ̀ òòyè.
Kò ṣeé mánìí ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala.
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
A dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ẹni tó fún wa ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti wà títí di àkókò yìí. A tún ti dé sórí ètò yín, ètò wa, Obìnrin Ni Mí, níbi tí a ti ń sọ ìròyìn àti ọ̀rọ̀ èyí tí ó kan obìnrin láwùjọ, tá a ti ń gbé àwọn obìnrin lárugẹ. Orí ètò yìí náà ni èmi àti àwọn baby girls náà lájọ máa ń ṣe ní gbogbo ọjọ́ Ajé, Ọjọ́rú àti ọjọ́ Ẹtì. A tún ti dé lẹ́ni tí ṣe Ọjọ́rú sórí ètò náà. Orúkọ tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé English language ló bá dé, èmi Rachel Roberts náà ni mò ń kí yín káàbọ̀ sí orí ètò. Ètò náà sì ń dé sí etí ìgbọ́yín àti ojú ìwòran yín láti kàn ní Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà ní olú ìlú wa ní Àbújá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, èmi àti àwọn baby girls náà lájọ máa ń ṣètò. Àwọn náà sì ti wà nílé agbára, wọ́n á máa kí ẹ̀yin ará lé.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ Obìnrin Ni Mí. Bẹ́ẹ̀ ni, ètò Obìnrin Ni Mí tún ti bẹ̀rẹ̀ ní pẹrẹu lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Lórí ètò lónìí, àwọn ìròyìn tó gbòde kan la ó tún máa sọ̀rọ̀ lé lórí. Táyà aráalé náà tẹ́ ò ní àǹfààní láti bá wa pè wọlé, tẹ́ ò bá wa dá sí. Kí ni èrò yín lórí ohun táwọn máa dá sí lónìí? Adégbìtẹ́ Adépéjú lórúkọ mi, ọmọ onípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí. Adúmára no pírẹsẹ̀ntà yín ló ń kí yín pé ṣàlàáfíà ni. Ẹ wá nǹkan fìdílé o, ẹ má yín kúrò ń bẹ́ẹ̀ o. Àwọn tí ò tí mọ̀ pé tó ti bẹ̀rẹ̀, ẹ pè wọ́n káwọn náà darapọ̀ mọ́ ètò Obìnrin Ni Mí.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Obìnrin Ni Mí. Ṣàlàáfíà òun náà lẹ́wà. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, gẹ́gẹ́ bí àwọn akẹgbẹ́ mi náà wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti kí yín. Ṣàlàáfíà òun náà lẹ́wà. Àwa kan náà la lọ lọ́jọ́ Ajé tá a sọ fún yín pé ìpàdé ńkọ́ ó di ọjọ́rú. Ọlọ́run dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó dá èmi àti yín sí. Àwa láyé, àwa láàyè, àwa láàyè ara wa. Olúwafúnmiláyọ̀ Ọmọṣọ́ ló ń kí yín pé ṣé dáadáa òun náà lẹ́wà. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Obìnrin Ni Mí. Ẹ wo ètò àgbé wa lónìí, ẹ mọ̀ pé ìròyìn tó gbòde kan òun la máa ń yẹ̀wò ní gbogbo ọjọ́rú. Ẹ já dókè lọ́ngbà tí a bá padà dé, ìròyìn tó gbòde kan tèmi yóò máa kàn sí yín. À ń padà bọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Ó Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí. Ẹ wò ó, níbi táwa àrò mẹ́ta tá a ti ṣe kí n tá a kì í dọbẹ̀ nù.
Bẹ́ẹ̀ ni o.
Ibi tá a ti ń dín, tá a ti ń yan, tá a Pọ̀.
Tá ń pò ó pọ̀.
Ẹ wò ó, ti jiná tán báyìí, òun náà la ṣe wà lórí ètò lónìí. Ẹ wò ó, ìròyìn tó gbòde kan òun la gbé wá lónìí. Ìròyìn dẹ̀ pọ̀ rẹpẹtẹ níwájú wa tá a fẹ́ sọ lónìí. Abẹ́ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká máa mú lẹ́sẹẹsẹ. Èyí tí mo tiẹ̀ fẹ́ ká kọ́kọ́ wò, ẹ̀yin girls, ó ní ọmọbìnrin kan tó ń ṣe ẹ̀, ó ń ṣàlàyé fún ọ̀rẹ́ mi kan, èmi dẹ̀ wà ń bẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé etí bàbá nílé, etí
bàbá lóko.
Ó dẹ̀ wò pé ó dáṣà kó má dà
kó máa yọ sí mi létí díẹ̀díẹ̀.
Ṣàwọn kí ló ń bá bọ̀? Ló bá sọ pé ló bá lọ, báwo wọ́n ṣe ń sọ yìí, ẹ mọ̀ kó o fi kó o má sọ fún olólùfẹ́ ẹ̀ pé òun bọ̀, táwọn èèyàn ń pè ní surprise Surprise, surprise.
Surprise. Ó yọ sí bí ọjọ́.
Ló wò ó pé ah, ó ti pẹ́ ta ti ń bọ̀rọ̀ yìí bọ̀, ó tẹ̀ ti sọ pé òun máa fẹ́ mi pàápàá, tẹ̀ ti ṣe gbogbo ẹ̀, ó ní jẹ́ ń sáré yọ sí kó má tiẹ̀ mọ̀. Ọmọbìnrin yẹn bá gbé ibi tó dẹ̀ wá jìn, ẹ mọ̀ kíyàn gbé flight láti odindi
Bẹ́ẹ̀ ó gba flight
láti odindi Àbújá lọ síbi Port Harcourt.
Ó gbé mọ́tò kó tó máa bọ̀ lókè, kò lè sọ fún.
Lórí kò sáré ló fẹ́ lọ ṣe surprise fún olólùfẹ́. Màmá bá débẹ̀, ẹ mọ̀ ó bó ṣe débẹ̀, kò tiẹ̀ wò pé kinní kankan lẹ̀kùn. First thing tó kọ́kọ́ rí, ó kàn rí baby girl kan tó wá sílẹ̀kùn, tó wá wọ aṣọ ẹ̀, aṣọ tó máa ń wọ̀ sùn, aṣọ Ètò àwọn olóyìnbó máa ń pè the audacity for
Wàhálà.
Àyà máa kó o.
Olórí láyà.
Aṣọ tó máa ń wọ̀ sùn, tó yẹ pé tóun àti olólùfẹ́, aṣọ tó máa ń wọ̀ sùn òun ni bèbí yẹn wọ̀ tó wá fi sílẹ̀kùn fún.
Tó bá jọ wà.
Ẹ ló, ẹ káàárọ̀, tá lẹ́ ń béèrè? Ẹ bóyá ká kọ́ mu lápá bẹ̀ yẹn.
Àlẹ́ pàdé ìyálé. Àlẹ́ pàdé ìyàwó.
Tó bá jẹ́ ẹ̀yin ni, tó bá jẹ́ ẹ̀yin ni, ọmọbìnrin yẹn ní ah, ah, òun béèrè.
Wàá kọ́ ní kí ló ń ṣẹlẹ̀ gangan?
Òun Ọlálékan lòun béèrè.
Wàá máa béèrè.
Ṣé rí gbogbo àwọn tó ń jẹ́
Àwọn tó ń jẹ́ Lẹ́kan.
Ṣọ́ra fún wọn.
Ọlọ́run pẹ̀lú yín.
Ló bá ní "Ah, Lẹ́kan, Ọlálékan lòun béèrè o." Ní bá ní ẹ ṣé kò sí? Ó ní, "Ah, no, kò bá mi sọ fún pé Adépéjú ló wà ń ta." Ló bá lọ. Mo dẹ̀ láìkẹ́ wọn, lóun máa fún sùúrù o. Ọlọ́run fún lẹ́mìí sùúrù tó ṣe pé ó dẹ̀ dúró sẹ́nu, ó dúró gbé. Ẹ mọ kó ẹ mọ àwọn báàgì tá a máa ń gbé kọ́wọ́, àwọn báàgì weekend ló gbé dání. Ó dẹ̀ gbé gbogbo nǹkan tó rà wá fún brother surprise. Ẹ mọ̀ bí ẹ ṣe wọnú ilé wá wò pé kí ló ta ló pè ná, ta ló wà lẹ́nu ọ̀nà? Adépéjú wà lè ṣó ń ṣeré ni?
Adépéjú Adégbìtẹ́ ni àbí Adépéjú?
Adépéjú mi ló máa jẹ́.
Bọ̀dá ò bọ́ta o.
Lẹ́kì mọ́ yàrá.
Ṣìngọ́ọ̀mù ti lẹ̀.
Bọ̀dá ò bọ́ta.
Wọ́n ti lẹ̀, wọ́n ti bí síwájú lẹ̀.
Ọmọ ẹ̀dẹ̀ mọ̀ pé ṣé mo káwọn ìbádọ́rẹ̀ kan máa tẹ́ àwọn aráalé máa ti mọ̀.
Ìyàwó wa ti dé.
Ìyàwó wa dé. Ẹ̀dẹ̀ mọ̀ káwọn aráalé máa ń like irú.
Bẹ́ẹ̀ ni.
Àtijọ́ mẹ́ta.
Pàápàá jùlọ kó jẹ́ àwọn tó ń gbé inú ọgbà jẹ́ pé bíi flat bíi mẹ́ta àbí bí
Mẹ́rin.
Àwọn alápapọ̀ yẹn, ẹ wọ́n ti mọ̀ pé ìyàwó wa, ẹ káàbọ̀, kí lẹ mú wọn fún wa? Ọ̀nkú lẹ́kọ̀ọ́ wà nù ilé, ṣe mọ́tò wọn nìyẹn wà nù ilé náà.
Mo sì rí wọn sí, wọ́n gbé bọ́kẹ̀tì lọ́ta.
Àwọn yẹn tún ti já sí pé ó wà lé.
Wọ́n ti ṣíde ẹ̀ sàtẹ́gùn.
Ọmọbìnrin yẹn, mo dẹ̀ nífẹ̀ẹ́, kò fẹ́ ṣe nǹkan tí ayé máa fi mọ̀ pé kí ló ṣe wọ́n ní. Bẹ́ẹ̀ ni pé òun mọ̀ àdẹ̀dàpọ̀ aráalé mọ̀ pé bóyá àǹtí Títí àbáwọn àǹtí bíi bóyá Rachel.
Rárá, kò lè jẹ́ bí Rachel.
Àwọn kan ti Wọ́n ti ṣe bàbá dágbé ìyá yọ wá, wọ́n ti wà nulẹ̀.
Bóyá bí Sandra.
Wọ́n lọ pè bọ̀dá lẹ́kan, lọ́ lọ pè wá látà.
Ẹ mọ̀ pé ó ní ilé ilé ẹ̀ ló bá wọlé, ló bá wọlé wá ní alẹ́ kan pé kinní kan, "Ah, mo kàn ní kí n kí ẹni o."
Bẹ́ẹ̀ ni,
Ló dẹ̀ gbé Surprise ẹ̀ sílẹ̀, ó dẹ̀ rọra yẹ́yìn padà.
báàgì ẹ̀.
Ó dẹ̀
Ó dẹ̀ rọra padà. Ó dẹ̀ padà sí ìlú Àbújá lọ́jọ́ yẹn.
Ha. Ó ní sùúrù.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè, ẹ̀yin aráalé, a máa fún yín láàyè láti bá wa dá sí ètò àgbé wa yìí. Ká kọ́kọ́ wò báyìí pé ǹjẹ́ ó yẹ kí a máa rin ìrìn àjò, ṣé pàjáwìrì la bá
Ó yẹ o.
Ṣé ó da, ṣé nǹkan tó da ni ká máa lọ kí olólùfẹ́ wa láì ṣe pé a ti sọ fún wọn tẹ́lẹ̀, ká kàn burst on them, ká wò pé
Ọ̀rọ̀ ń gbé Ká yọ sí wọn lójijì.
Bí ọjọ́ ká yọ bí ọjọ́.
Ṣé nǹkan tó dáa ni? Ká tún wà wò lápá kejì, ọmọbìnrin yìí, tó bá jẹ́ ẹ̀yin ni, kí lẹ máa ṣe? Ṣé bẹ́ẹ̀ wọ́n kọ́ bógò lórí bèbí ni? Àyà tún kó aṣọ mi.
Abẹ́ máa ní kò tiẹ̀ bọ́
Aṣọ mi.
It's the audacity for me.
Ló tún
Àyà mà kó o.
Àwọn obìnrin máa
Kò tiẹ̀ béèrè ẹni tó laṣọ àbọ̀mọ̀ nípa.
Ó lè mọ̀.
Tó bá tiẹ̀ òun bọ̀ wá dọ́kọ mi, òun bọ̀ lọ́dọ̀ ó tún máṣọ tó máa fi so máṣọ òbóra ẹ dání.
Ó lè má ṣe
Ó tún wọṣọ mi, ta ló mọ̀ bóyá ó wọ pátá olúwẹ̀ gan, ó wọṣọ mi.
Ẹ̀jẹ̀ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù gbà ní. Ó wọṣọ mi wá kí mi lẹ́nu ọ̀nà.
Pọ́ọ̀lù
Ká rí.
Ẹ wọ̀, ẹ̀yin ará ilé, mo fẹ́ mọ̀ báwo lẹ ṣe máa scenario yẹn, báwo lẹ ṣe máa arrange
Ẹ̀yin obìnrin, ẹ pè wá o. Ẹ̀yin ìyá wa, ẹ pè wá.
Ẹ̀yin ọkùnrin, àwọn bọ̀dá Lẹ́kan, bọ̀dá Déníyì, bọ̀dá àwọn orúkọ bíi Ṣẹ́gun, Ṣèyí, Àwọn orúkọ yẹn ní lọ́wọ́, Sunday, Káyọ̀dé, Ẹgẹ́ Gbénga, àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn.
Ṣẹ́gun, bíi Quadri. Ayọ̀. Bíi Alex. Gbénga. Ó yé mi.
Wọ́n ní lọ́wọ́, wọ́n dì sẹ́rù.
Àwọn bíi
Àwọn bíi Amádé.
Ó máa ń rí bákan. Tó bá jẹ́ yìí ni, kí lẹ máa ṣe? Ẹ̀ tẹ́tújọ́kùnrin, ṣé ẹ máa tẹ̀lé ìyàwó yín, ẹ máa sáré léyàwó, ẹ máa fìyà lé, àbí mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe o?
Àbẹ́ máa ìyàwó lẹ̀, máa lọ bá ìyálé.
Àwọn ọmọ tí wọ́n jọkùnrin gangan gangan, àwọn ló lè sọ ẹni tó jẹ́ ìyàwó, ẹni tó jẹ́ ìyálé, torí ó ti dàrú.
Nínú àwọn méjì.
Ó mọ̀ nǹkan tẹ́mi fi wò pé bóyá obìnrin Wọ́n ti ń gbáradì fún ìgbéyàwó, wọ́n ti ń gbáradì fún ìgbéyàwó.
Ó ti dojú bí ẹsẹ̀ télọ̀.
Ló dẹ̀ dánwò nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ó ti yé mi.
Gbogbo ẹbí ti mọ́ra, ọ̀nà ti mọ́ra, aráalé ti mọ́ra, gbogbo ayé ti mọ̀ wọ́n.
Ó ti yé mi. Ó ti yé mi.
Wọ́n ti wọnú ara tán.
Ó ti yé mi.
Wọ́n ti wọnú ara.
Ẹ̀gbọ́n lọ gbá ìwé màṣ.
Irú ìwé máa ti wo.
Ẹ mọ̀ pé
Tó bá jẹ́ ìwé màṣ, tó bá jẹ́ ìwé màṣ, ilé bèbí yẹn ló yẹ kó lọ.
Ní Ní sùúrù.
Ìwé màṣ home ni.
Ní sùúrù.
Àní home go ni.
Kò tiẹ̀ ní bọ́ọ̀.
Wọ́n gbé ìwé wálé.
Home go ni, home go ni ìwé yẹn.
Nǹkan tó wà ń bẹ̀ ni pé mo pé téèyàn bá ń gbáradì fún ìgbéyàwó, wọ́n máa ń fẹ́ Ṣe àṣekágbá àgbà fún ẹ, ọmọ yìí wà ní ẹ̀mí.
Àṣekágbá.
Wọ́n á ṣe àṣekágbá, wọ́n á ti rin gbogbo ìgboro, wọ́n á ti lọ ẹ̀rù ẹ̀kọ́ lè tiẹ̀ pé lẹ́yìn eléyìí o, olúwa mi o, mo fàyè àti fẹ́ mi fún.
Kò sí nǹkan tó jọ mọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Irọ́ náà sì ni.
Àbáṣejù ni pé ká fẹ́ ṣe surprise ni. Ṣàṣejù.
Àwọn kan kà sí àṣejù.
Irọ́ o, kì í ṣàṣejù o. Ah, kò ṣàṣejù, ó ló máa jẹ́ kó rí ìrànrọ́ kan dáadáa, kójú ẹ̀ má bàa ṣe
Kó mọ ibi tó ń lọ.
Mo ti ṣerú ẹ̀ rí.
Kí ló wá bá bọ̀?
Bóyá kẹsàn fún wa kí lẹ bá bọ̀.
Ààrẹ àlàáfíà, àlàáfíà.
Àlàáfíà ni.
Ìjọ yẹn mo kúrò nílùú Oǹdó, mi ò sọ pé bóyá mo mọ̀ pé ó ní nọ́mbà mọ́ mi lọ́wọ́, so mi sọ fún mọ́ mi pé bóyá tó dọ̀wọ́n àti mọ́ mi máa ń sọ̀rọ̀ dáadáa, mi sọ fún wọn, mi sọ fún ẹnì kankan. Mo sọ pé wọn ti fún mi láyè o, pé next week lọ sọ pé kí n máa lè kúrò.
Ọkọ̀ yọ sí wọn bí ọjọ́.
Dẹ̀ra gbé báàgì mi, dẹ̀ra ń bọ̀ lẹ́kọ̀ọ́, dẹ̀ra délé ẹ̀, ṣe délé ẹ̀.
Kí lẹ bá? Ẹ rí bàtà kan àbí àbábá bra kan tó já síbì kan?
Ẹ raṣọ, ẹ rí
Bí ẹbí ẹ̀ ó ṣe rẹ́gí.
Ah, bẹ́ẹ̀ rọ lọ́hùn.
Àwọn ọkùnrin gidi ṣì wà.
Àwọn ọkùnrin kan gidi Èmi Èmi ti ṣerú ẹ̀rí tí ò dáa.
Wọ́n ṣì wà, wọ́n ṣì wà, wọ́n ṣì wà.
Nígbà tó rí mi, mo ní kọ́kọ́rọ́ tèmi.
Ẹ wá sílẹ̀kùn.
Mo wọlé, mo jókòó, mo dẹ̀ tilẹ̀kùn látẹ̀yìn padà.
Kí lẹ̀ ń wá? Nǹkan tẹ̀ ń wá ojú yá rí.
Kọ́lọ́ má jẹ́ kẹ́ ẹ rí nǹkan
Kí lẹ̀ ń wá?
Mo dẹ̀ ẹ̀ẹ̀mejì gan mo ṣe, ẹ̀ẹ̀mejì mo ṣe.
Àwọn evangelist.
Méjì sì ni, kò sí nǹkan kan.
Méjèèjì, kò sí nǹkan kan ṣe.
Ah, bẹ́ẹ̀ rọ lọ́hùn.
Àkọ́kọ́ yẹn mo ṣe jókòó bẹ́ẹ̀, ah, ló bá ṣílẹ̀kùn, ẹ̀ mọ̀ kéèyàn máa wọlé ṣe bí ilé ẹ̀ ni.
Àbí?
Wàá rò pé jùjú lórí nígbà ẹ̀gbọ́n wọlé, ẹ̀mọ̀ wọn lọ́kùnrin yẹn, ibi tó bá lè lọ bọ́kùnrin.
Ẹ̀rọ Bẹ́ẹ̀ni.
Irọ́ ni, wọ́n ti débi ẹ̀rù ni tó bá débi ẹ̀rù, ẹ̀rù àwọ̀.
Ìyẹn ṣe pé
Nígbà tẹ́gbọ́n ṣílẹ̀kùn tó rí yẹn, kí ló ṣẹlẹ̀, ta lélẹ̀?
Òkú ẹ̀ àbálá yẹ.
Ẹ tó dágbére fún wọn bá ń lé so ẹ̀rù ní báwọn bíbò.
Fún bí wákàtí kan, ó kàn ṣe, ah, èé.
Ìmájì kọ́kọ́ fìyàn kọ́kọ́ wọ́ wọlé.
Àbí?
Ó tiẹ̀ jẹ́ choir mistress àbí nǹkan wọ́n kàn bá ṣe Wọ́n fẹ́ wá gbàdúrà.
Àbọ̀rẹ̀ wọn kan láti ilé ìwé.
Kò lè
Wọ́n ló máa jà ṣàdúrà gbà.
Ẹ ṣáà lè rántí.
Àjọṣe sọ́jú.
Wọ́n ló máa jà ṣàdúrà gbà.
Àbí akáṣorí ọ̀fẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀ ká máa bá tiwa lọ. Èmi o, tó bá fẹ́ ṣe
Surprise.
Kí ló ń pe visit ní Yorùbá?
Àbẹ̀wò.
Àbẹ̀wò oníyàlẹ́nu. Mo fẹ́ sọ ní Yorùbá tó Tó kì í, àbẹ̀wò tó máa ya ẹni tó ń fẹ́ lẹ́nu, kò sí burúkú ń bẹ̀.
Tó kì í.
Ó máa jẹ́ kó ríran rọ̀ kan. Lóòótọ́ àwọn kan o, àwọn kan wọ́n gba PhD nínú kọ́ máa fi nǹkan pamọ́.
Wo míì gan máa gbé àlè wá bẹ́ẹ̀ lọ.
Àwọn Nígi mú ẹ báyìí, igi mú ẹ báyìí, ó ṣe sọ pé ó ṣe surprise.
Èmi ò mọ̀ kán tẹ́ fẹ́ rí o, èmi ò mọ̀ kán. Ẹ wo, ẹja dókè lọ, ẹ̀yin ará lé, ẹja dókè lọ. Ńgbà tí a bá padà dé, àǹfààní máa wà fún yín láti pè wá láti bá wa dá sí ìta gbé wa lórí ìròyìn tó gbòde kan lẹ́yìn. Ẹja dókè lọ, wà ń bọ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń pèrè ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí. Kí là ń sọ lórí ètò lónìí? Ẹ ìròyìn tó gbòde kan. Ẹ ti mọ̀ pé ní gbogbo ọjọ́rú, àwọn ìtàn kàǹkà bẹ́ẹ̀ yẹn la máa ń mú wá fún yín. Fún mi sì ti mú kan wá. Ó ní pé àǹtí kan òun, wọ́n lọ ṣe àbẹ̀wò oníyàlẹ́nu fún bọ̀dá kan òun. Nígbà tí wọ́n bá débẹ̀ o, wọ́n bá rí àǹtí kan òun tó wọṣọ wọn òun, tó ṣílẹ̀kùn fún wọn òun, ó dẹ̀ ra fi ẹrù lẹ́ pé ní tí mo wá fún ẹ rèé o, ó dẹ̀ yí ẹ̀yẹn padà. Ẹ lè pè wá wọlé sórí nọ́mbà tó ń lọ lójú ẹ̀rọ ìmóhùnmáwòrán yín kẹ́ ẹ bá wa dá sí. Tó bá jẹ́ ẹ̀yin làǹtí yẹn, kí lẹ máa ṣe? Ṣé máa fún nẹ́bùn yẹn, ẹ̀dẹ̀ yín ẹ̀yìn padà? Ẹ má gbàgbé pé àǹtí yìí gbé flight láti
Ìlú Èkó.
odidi Àbújá lọ sí.
Wọ́n máa sanwó damages.
Bẹ́ẹ̀ ẹ̀yin ọkùnrin, tó bá jẹ́ ẹ̀yin lẹ wà ní ipò tí bọ̀dá yẹn wà, tí ẹ fa àǹtí kan sílé, àǹtí tẹ fi sílé, òun ló lọ sílẹ̀kùn fún ìyàwó àfẹ́sọ́nà yín.
Ṣe máa jáde?
Ẹ̀dẹ̀ wá lé.
Ẹ̀dẹ̀ wá lé,
Ẹ jẹ́ kó wọṣọ, ẹ tún jẹ́ kó irú rádaràdà wo tún jẹ́ kó wọṣọ ìyàwó àfẹ́sọ́nà ẹ.
Gọ́ọ̀tì ńlá ni o. Ẹ tẹ̀lé kìlọ̀ fún pé aráyé ò lè wọ ṣe léyìí o.
Ò lè wọ.
Wọ́n tó bá ń bọ̀, bóyá kó má ṣọ òbúra ẹ̀ dání, kó má ṣọ wọ̀sùn ò lè wáṣọ ẹ̀ wá ti ní pé àkọ́kọ́ ẹja gbé fẹ́ gbọ́n tó fẹ́ sọ. Hello, ẹ kúrọ̀lẹ́.
Hello. Ẹ kú ọ̀pá.
Ẹ kí lorúkọ yín àti bọ́lá tí ń pè?
Lọ́mí ni láti Kogi.
Ó dà, ẹ ṣe, ẹ bá wa dá sétò.
Lọ́mí láti Kogi.
Ẹ dá sétò.
Bẹ́ẹ̀ni o. Ṣé rí tó wá jẹ́ mi lè ní obìnrin ní mi? Tó bá jẹ́ mi lè ní obìnrin ní èmi ọlọ́jọ́ yẹn. Èmi obìnrin máa lọ fún mi ni. Ṣé rí àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó wá ti ń jẹ́ Ṣẹ́gun yẹn, oníṣìgbọ́n ni wọ́n. Ilé àti jalè sí mi. Ilé àti jalè sí mi gbọ́dọ̀ tí mo lọ sílé àtẹ́gbọ́n mi tí mo ti wọ́n táìsì ní wájẹ́ ẹ̀dùn tó wọlé pápá kọ́ńtà ní lójú. Wọ́n mo fẹ́ ṣe léṣe lọ́jọ́ rẹ̀.
Ẹ ṣeun.
Ó lágbára o.
Wọ́n láwọn ṣẹ́gun, wọ́n lọ ní lọ́wọ́. Ẹ ṣẹ́gun ṣé ètò ni.
Ẹ jọ ẹ jọ ẹ jọ wá ń jẹ́ Ṣẹ́gun, ẹ wá ṣe
Bóyá kẹ́ pè
Wọ́n ti parọ́ mọ́ yín o.
agbẹjọ́rò fún wa.
sórí ètò wọn náà tó jẹ́
Wọ́n lẹ́yìn tẹ́ ẹ jẹ́ Ṣẹ́gun.
Wọ́n ti parọ́ mọ́ yín àbí kẹ́ yá
wọ́n ní lọ́wọ́.
Àwa dẹ̀ sọ pé bóyá àwọn ibi ilé kan àbí
pé.
Àwọn
ibi
Àwọn
ayọ̀,
fọ́jú
ayọ̀,
àwọn níyì wálé.
níyì Látúbọ̀sún,
àwọn Gbénga.
Àwọn
àwọn Gbénga.
Ẹ wọ ẹja tún gbé pè yìí.
Wọ́n pọ̀ o, ṣé ká máa dárúkọ wọn?
Hello.
Ah, ó rè ẹ bá wa pè padà.
Nǹkan tó tiẹ̀ ń dùn mí jù nínú gbogbo ẹ̀ ni pé o fẹ́ o ń jí nǹkan mi jẹ. Ẹ̀wọ̀n kíyàn jí nǹkan yàn jẹ pẹ̀lú o tún
Ó bá mi jẹun tó di ọwọ́ mi mú.
Pẹ̀lú ìgboyà.
Ó láyà, ó láyà, ó láyà.
Obìnrin ni wá, ẹja gbé pè. Hello.
Wọ́n tiẹ̀
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ará ilé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká máa fi ìfilọ̀ tí ẹ sanwó fún ní ìfilọ̀ yìí. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti pè wá, ẹ jọ̀ọ́, yí ẹ̀rọ yín sílẹ̀ pátápátá ká lè jọ gbọ́ ara wa yé dáradára. Ẹ já gbé pè náà. Hello. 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 Hello, ẹ kúrọ̀lẹ́.
Hello.
Ẹ kúrọ̀lẹ́, à ń gbọ́ yín. Kí lorúkọ yín àti bọ́lẹ̀ tí ń pè?
Orúkọ mi Mercy láti Kanji.
Láti Kanji. A gbọ́ yín dáadáa.
Mercy láti Kanji.
Ok, Mercy láti Kanji, ó yẹ dá sétò.
Mercy láti Kanji.
Ẹ tẹ̀síwájú.
Wọ́n yí ẹ̀rọ mú.
Ẹ yí ẹ̀rọ yín sílẹ̀. Ẹ yí ẹ̀rọ yín sílẹ̀, ẹ jọ̀ọ́.
Hello.
À ń gbọ́ yín.
Hello. À ń gbọ́ yín.
Mo tó bá jẹ́ mi ni. Mo ṣe wọlé yẹn. Màá sọ wípé àǹtí ẹ̀jọ̀ tẹ́lẹ̀ béèrè.
Ok. Àpé Àpé Lona. Ok now.
Ó ní nǹkan gangan.
Àǹtí ẹ̀jọ̀ tẹ́lẹ̀ béèrè. Wọ́n sọ àwọn tí boyfriend máa yà ẹjọ́ ti ṣe wọ̀.
Ó ṣe
Ó ti lé wọ̀.
Ó ti lé wọ̀. Ẹ ló mà wọ́n ní ìyá ṣe kí ni tó bá jẹ́ ní tẹ́ni ní tó bá jẹ́ tiẹ̀ wọ́n àkọ́kọ́ sọ pé Báwo ló ṣe mọ̀ pé wọ́n gbogbo
Àmọ́ dúró náà, dúró náà. Olúwa wò mí ṣùṣù, ó fẹ́ béèrè tó bá jẹ́ wọ̀
Ìwọ
bóyá kò béèrè lọ́wọ́ pé ẹ̀rù ń bà mí bí ṣe ń wò mí pẹ̀lú ẹ̀rù ń bà mí.
Hello. Hello.
Báyà pé ẹni ẹ̀kan yẹn ló pè padà. Tí ìyẹn ẹ̀rọ mú màá
Mo ń béèrè náà, Rachel Robert Olúwàwòmí ṣùṣù, jọ tó bá jẹ́ wọ ni, báwo ni mo kàn fẹ́ kó ṣàlàyé.
Tó bá jẹ́ mi lè sọ ọ́ torí.
Jẹ́ ń gbé pè iná. Hello. Hello. Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o.
Kí lorúkọ yín àti bó lẹ ti ń pè?
Cisco ló fẹ́ láti state ọ̀rẹ́.
Ok, ẹ bá wa dá sétò. Ṣé Ṣẹ́gun lorúkọ yín?
Ẹ jọ ẹni yẹn látọ̀rẹ̀ látọ̀rẹ̀.
Ok. Ẹ yí ẹ̀rọ yín yẹn sí.
Ẹ fetí sí wa ń bí ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀.
Ẹni tí wọ́n bá pẹ̀lú ẹgbọ́n bá pẹ̀lú nìyẹn sọ̀rọ̀ bó ṣe jẹ́ sí. Ṣé gbèrè bẹ́ẹ̀ ni wọ́n ti jẹ́ kó ló di pé gbẹ̀rù sílẹ̀ tó jáde?
Ẹ báwo ló yẹ kó ṣe jẹ́ o?
Ó lè jábùrú ọkọ.
Ẹ̀yọ́ máa ń wájú ọ̀rọ̀ kó ló tó máa ṣẹlẹ̀ ní ó béèrè Ó yẹ kó pọ̀ pẹ̀ kó pọ̀ fáwọn lẹ́yìn pé à ẹni yìí bá lè fi jẹ́ sí ẹ.
Cousin, sister, brother.
Ló yẹ òun ló lọ pọkọ wá látàárọ̀ tí wọn ò bọ́ta mọ́.
Tọkọ ò jáde.
Tọkọ ò jáde.
Tọ́ pé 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 ẹ bá wa pè bọ̀dá afẹ́
Ṣórúkọ kejì yín, ṣé Ṣẹ́gun wà lórúkọ kejì yín àbí Fẹ́mi?
Àbí Lẹ́kàn.
Lórúkọ tèmi dàbí.
Ẹ bóyá orúkọ míì, orúkọ kejì, àwọn bí orúkọ márùn làwọn ìyá wa máa ń sọ wá. Ṣé Ṣẹ́gun, Fẹ́mi, nǹkan kan wà bẹ́ẹ̀?
Ṣé lórúkọ tèmi Fẹ́mi náà ni.
Ó dáa.
Ó dáa.
Ó dáa o, ẹ ṣé o.
Ó yẹ kẹ́ ṣàgbóhùn fọ̀ fún ẹ, ṣeun gan, adúpẹ́, ṣe tẹ pè sórí ẹ̀yin ọkùnrin, bóyá ká ṣọ́ ara wa nírọ̀lẹ́ yìí.
Ẹ jẹ́ kó tá à ń ṣe
Bóyá ká sọ fún wọn pé nígbà tí ó ṣílẹ̀kùn, tọmọbìnrin yìí ṣílẹ̀kùn fún àfẹ́sọ́nà, ó dẹ̀ sọ fún, ó dẹ̀ béèrè lọ́wọ́ àfẹ́sọ́nà tó ṣẹ̀ ń bọ̀ láti ibi tó ti ń bọ̀ pé ta lẹ béèrè o? Àfẹ́sọ́nà sì sọ pé à mò ń béèrè ọ̀gbẹ́ni lágbájá lágbájá o. Ó dáa kí yẹn lọ pé sọ fún pé Adépéjú àbí Bọ́sẹ̀ o ló ń béèrè ẹ̀ o. Ó dẹ̀ débẹ̀ kó pè jáde, lẹ́gbọ́n bá bá lẹ́gbọ́n ẹlẹ́gbẹ́ mọ́ ṣíà.
Lọ́dẹ̀ lọ. Tó bá tiẹ̀ jẹ́ ẹbí ni, tó ẹbí ò mọ̀ ìyàwó tán ti ṣe, tán ti fẹ́ ṣe.
Àbí tán ti fẹ́ ṣègbéyàwó.
Ẹbí bá tiẹ̀ mọ̀ ìyàwó, tábúrò ẹ̀ bá wà nílé ẹ̀ tó wọṣọ ìyàwó àfẹ́sọ́nà ẹ̀, tí àbúrò ẹ̀ dẹ̀ wá bẹ́ẹ̀ pé à bọ̀dá mi, ẹnìkan béèrè yín o, lóun pé wá dìde náà.
Wá ṣáà
Àbí tí ò bá sí
tí ẹni ọkùnrin ẹ̀ tó bá mọ́.
Àní bọ̀dá Ṣẹ́gun lẹ́ni ẹ̀ ń jẹ́.
Tó láyà funfun wá dìde.
Orúkọ kejì nìyẹn.
Kó ṣe pé wàá ju wàá sá sí wàá yàrá
Wàá sá sí
Ó wá lọ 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 lẹ wá fọmọbìnrin yẹn lẹ́ta.
lẹ́yìn pọ́n fi glue lẹ̀ mọ́, kí ló lè tó yẹn?
Ẹ já gbé pè é. Hello. Hello, kí lórúkọ yín àti bó lẹ ti ń pè? Kí lẹ wí? À ń gbọ́ yín.
Ee, ó ti re.
Ojú ẹ̀rọ yẹn ṣe bẹ́ẹ̀ kò dán mọ́rán dáadáa.
Ó mì.
Hello.
Ah, Èní lè ní
Ìyẹn náà ti rí.
Ẹni àbẹ̀ lọ́wọ́ ẹ̀.
jẹ́.
Àmọ́ nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé tó bá jẹ́ obìnrin ni kinní yẹn ṣẹ̀ sí lọ́wọ́, tó yẹ pé ọkùnrin ló wá bẹ́ẹ̀ yẹn
Ló ṣe àbẹ̀wò bẹ́ẹ̀.
Tó wá rọ́kùnrin míì nínú aṣọ ẹ̀.
Tó wá wọ aṣọ ẹ̀.
Wọ́n máa dabẹ̀ yẹn rú. Wọ́n á jà.
Gbogbo ilé ìdáṣẹ́ tó ṣe ń béèrè bóyá ṣó béèrè pé báwo ló ṣe jẹ́.
Báwo ló ṣe
Wọn ò ní béèrè yẹn lọ́wọ́ obìnrin láéláé.
Wọ́n ti kọ́kọ́ dàgbà jùlọ wọn.
Hello, ẹ kúrọ̀lẹ́ o, kí lorúkọ yín àti bó lẹ ti ń pè?
Bàbá Michael ń pè láti Ogun State.
Láti bo?
Ọ̀tà, Ogun State.
Láti ìlú Ọ̀tà, Ogun State.
Ok, ẹ bá wa dá sétò.
Ṣé ní bó ṣe jẹ́ wọlé láìpẹ́ yìí ni nígbà tí mo ṣí ọmọ ọmọ TV mi, mo rí pé ẹ̀yin ẹ̀dọ̀gbọ́n mẹ́ta tẹ̀ nǹkan ọlọ́gbọ́n tẹ̀ ń wà nínú Prógrámù yìí ló ń lọ lẹ́kì pé mo gbọ́ yín kú iṣẹ́ takuntakun tẹ̀ ṣe.
Ọ̀jọ̀gbọ́n náà. Ẹ ṣeun, ẹ ṣeun.
Sọ mo ní kí n kú iṣẹ́ takuntakun tẹ̀ ṣe ọlọ́run.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ó dáa,
Iṣẹ́ tẹlifíṣàn yìí ló lọ.
Àmín. Àmín, ẹ ṣeun.
Kí ni mo lè fẹ́ wọlé mi?
Ó dáa, ẹ ṣeun.
Ẹ ṣeun, adúpẹ́.
Ẹ ṣeun.
Wọ́n kàn fẹ́ kí wa ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, kíkí yẹn náà ṣe pàtàkì.
A ní ìta ṣe ń sọ, ìta ṣe ń sọ tó bá jọkùnrin ló wá.
Wọn eléyìí tó bọ̀dá tó pélé ẹ̀kan tó ń sọ pé ẹ ṣó béèrè bọ́mọbìnrin yẹn ṣe jẹ́, tó bá jóbìnrin nílò ẹ̀.
Ṣé bọ̀dá ilé ìbéèrè bí
Ilé ìbéèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ pé bọ̀dá wo ló wọṣọ mi.
Wọ́n lè gbà á.
Hello. O ẹ kúrọ̀lẹ́ o, orúkọ yín àti bó tẹ́ ti ń pè o.
Akeem Nàìjíríà ti Lagos.
Ok, Akeem láti Lagos Island, ó yẹ bá wa dá sétò.
Ayé ń ṣe bẹ́ẹ̀, kò ṣe má ṣẹlẹ̀.
Ó ṣe ayé ń ṣe bẹ́ẹ̀.
Kò pọ̀ kẹ́.
Ṣe bẹ́ẹ̀.
Ó dáa.
Ayé ń ṣe bẹ́ẹ̀.
Tó bá jẹ́ yìí ni bọ̀dá yẹn, kí lẹ máa ṣe?
Ẹ ṣeun. Ó ti
Àwọn kan tiẹ̀ wà tó jẹ́ pé bí obìnrin yẹn ṣe ń bọ̀ báyìí, wọ́n á ti sáré lọ sọ fún ẹ̀gbọ́n lókè pé arábí ti dé o. Àwọn kan tó jọ ń gbélé láwọn ọkùnrin yìí náà ni o.
Ó gbọ́ tán ní ayé ń ṣe Bọ̀dá Akeem láti Lagos Island.
Wọ́n láyé ṣe rẹ̀. Wọ́n á dán obìnrin ọ̀hún, wọ́n á dá dúró pé kó dúró, kó ní sùúrù.
Hello. Hello.
Mo pé lọmọkùnrin kan lórí mi gbà yẹn tó ṣe bẹ́ẹ̀, tó jẹ́ pé ọmọ mẹ́rin ló wà lẹ́ẹ̀kan náà.
Hello.
Àwọn ọ̀rẹ́ ẹ̀, mi ò tiẹ̀ mọ́jọ́ yẹn pé ó ń fẹ́ àwọn mẹ́rin.
Àwọn obìnrin gan àwọn obìnrin gan jẹ̀jẹ̀.
Lọ́ba lọ́ba sáré wá bá bọ́, wọ́n wá sáré wá bá mi, ilé wá bá mi, ó sáré jọ lọ bá mi bá ọmọ tó ń bọ̀ lọ́kọ yẹn. Ọ̀rẹ́ ẹ̀ ti mọ̀, ó dẹ̀ wá nulẹ̀ pẹ̀lú obìnrin mi. Ìkan ṣe ń dé, bí kan ṣe dé, òun bá èyí ọ̀rẹ́ rẹ̀ ń bá èkejì sọ̀rọ̀, ìyàwó kejì sọ̀rọ̀. Ó bá wá bá mi, ìbí kẹta ṣe ń bọ̀ lọ́kàn, ló bá sáré wá bá mi pé kí n lọ bá gẹ̀ tó ń bọ̀ lọ́kàn yẹn, pé kí n bóun sọ fún pé ẹni báyìí báyìí ó ti travel lọ sékòó, pé kí ẹni kan kìíní kan, ah, ṣáà pé ó wá ní pé kí n ṣáà máa bá a sọ̀rọ̀ lọ, pé òun bọ̀, òun bọ̀.
Pé kí ló ṣẹlẹ̀?
Èmi ò tiẹ̀ mọ̀ pé ìyàwó kẹta ni. Mo bá lọ, mo bá ṣáà ń bá yẹn sọ̀rọ̀, àbá ń jí, torí mo mọ̀ yẹn náà nílé ìwé.
Ẹ dá mọ̀.
Mo dá a mọ̀ dáadáa, la bá ṣàjọ sọ̀rọ̀ lọ. Bí ìyàwó kẹrin ṣe ń bọ̀ nìyẹn. Bí kẹrin ṣe ń bọ̀, ló bá sáré, èyí ọ̀rẹ́ ẹ̀ tó wà ń ta yẹn ló bá sáré lọ pé ọ̀rẹ́ mi kejì.
Ló bá tán.
Ẹjọ́ ta ni Diona gangan?
Diona wà nílé pẹ̀lú obìnrin mi.
Diona, láàárín àwọn mẹ́rin yẹn, nínú àwọn mẹ́rin.
Ta ni Diona? Kò sí Diona gangan.
Èsì Diona o.
Gbogbo wọn tanra wọn ni.
Èsì Diona, ẹni tí mo rò pé ó jẹ́ Diona gan-an.
Ẹwọ ẹja gbé pè yìí. Hello, kí tó sọ tó wà nù mí. Hello, ẹ kúrọ̀lẹ́.
Tí àkọ́kọ́ níta ayé ń ṣe irú ẹ̀ yẹn.
Ẹ.
Irú àwọn kan yẹn ti wọ́n ní permanent friend.
Wọn ní.
Àwọn ọkùnrin tó ti ń ṣe ṣóṣòṣò ìmọ̀ yẹn, Fẹ́mi lórúkọ wọn, mọ́ ṣe wà.
Fẹ́mi ni, Fẹ́mi ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe ṣìnà ju nǹkan mi. Wọ́n pẹ̀lú ọkùnrin wọ́n lè Wọ́n ṣe wà wọ̀nyẹn fáwọ́rá ìdá lọ́pọ̀lọpọ̀ ọkùnrin.
Ṣé ẹ̀ ń gbọ́?
Fáwọ́rá ni wọ́n fáwọ́rá ìdá.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Fẹ́mi dẹ̀kọ́ lọ́wọ́ ń jẹ́ Akeem dẹ́lẹ̀.
Àti ìtì bínú, ó dà pọ̀ ti ṣe bẹ́ẹ̀ sí wọn rí.
Bóyá wọ́n ti ní ìrírí
Wọ́n ti ní oníṣìnà, wọn lè níyàwó kan. Kí ló dé tí wọ́n lè dúró sójú kan? Eléyìí tí mo rò pé, eléyìí tí mo sọ yẹn, mo rò pé ẹni tí mo rò pé òun gan ni the main gan tá a mọ̀ gan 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 gan.
Pé òun lójúlówó.
Òun lẹ́nu kẹrin tó dé tán ní kọ́rẹ́ mi lọ kó lọ máa kí.
Ẹ já gbé pé hello.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ mà o.
Yes o, kí lorúkọ yín àti ibo lẹ ti ń pè?
Olórí Agbúdí Agbé láti Èkìtì.
Ok, ẹ bá wa dá sétò mà.
Tó ṣẹlẹ̀ yìí, kọlọ́run kó ṣàánú àwọn ọkùnrin.
Àmín.
Ayé ìṣerú ẹ̀ tó máa sọ nǹkan tó ń sọ, nǹkan tó ń ṣe máa ń sọ jáde yẹn. Àbẹ́ irú ẹ̀ ṣẹlẹ̀ sí mi ní. Ọkùnrin bọ̀ tó bá jẹ́ pọ̀ wọn wọn ti gbà.
Láíláí.
Ọjọ́ tó ṣẹlẹ̀ sí mi, mo ti obìnrin yẹn pẹ̀lú ọkùnrin yẹn, èmi kàn tì sínú ilé. Mo wá jókòó, mo kàn ń wò.
Ẹ tì wọ́n mọ́nu lé.
Mo fẹ́ máa jà lórí ọkùnrin, èmi jáde. Ẹ wò ó, kọ́lọ́run ṣàánú mi o.
Àmín, àmín.
Àmín.
Ẹ ṣeun olórí.
Ṣeun.
Ó ní agbára.
Ojú wa rí o.
Ojú rí.
Ojú rí o, mélòó la fẹ́ sọ?
Ojú rí, ojú rí. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ń bi mí lẹ́ẹ̀kan pé kí ni màá ṣe, àbí ó dà pé wọ́n ti fún mi láìdíà.
Kí ni idea náà?
Tó bá yẹ pé mo ní kọ́kọ́rọ́ tèmi, màá tì wọ́n mọ́nu lé.
Wàá tì wọ́n mọ́lé. Wàá lọ pé gbogbo àwọn ẹbí ẹ̀ wá.
Ṣebí yẹn tó bá mú ẹ.
Kọ́kọ́rọ́ lọ́wọ́ ni.
Ṣebí yẹn tó bá mú ẹ, ó mọ̀ bóyá fake ẹbí lọ́ fi wọ̀n ẹ́ gan.
Jọ sọ fún mi, tó bá tì wọ́n mọ́lé, kí ló fẹ́ gbà ń bẹ̀?
Ṣé wọn ò ní kì tí wọn gan ò bí mi?
Àbí o, nǹkan tó fi náà bẹ̀rẹ̀ nìyẹn pé ṣé ẹ̀gbọ́n gan ò ní kí lọ́wọ́.
Gómìnà lè sọ pé bàbá mi máa ṣe o.
Hello.
Ẹ kúrọ̀lẹ́, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè, yí ẹ̀rọ yín yẹn sílẹ̀.
Ọlámilẹ́kan Ọlọ́dúnrún.
Ọlámilékan lẹ pé orúkọ yín yẹn.
Ẹ̀yà.
Láti bo?
Ìlú Ìlaró.
Ìlaró. Ọ̀rọ̀ Ọlámilékan kan là ń sọ, ṣé kì í ṣe ẹ̀yin?
Ṣẹ́ẹ̀sì lára wọn.
Ǹjẹ́ ètò ìlú ló ń dá sótò nìyí.
Ok, ẹ bá wa dá sí i.
Ìjọba tó bá jẹ́ mi ni obìnrin mi ṣègbèrà, màá lé màdàmú kúrò lẹ́nu.
Ẹ máa lé wọn kúrò lẹ́nu ọ̀nà.
Wọ́n kàn tí mo kọ́ ẹ̀ pé ẹ̀gbá ilé ẹ̀yà tí mo bá wà ní àyíká o tó ìnílé ọgbẹ́ nànà.
Ẹgbẹ́ ayé ń ṣerú ẹ̀.
Àwọn nìyẹn
Máa kí wọn dáadáa náà ní pé àkókò mẹ́ta.
Ok, ẹ máa kí wọn dáadáa. Ok, bí kárìn ká pọ̀, yíyẹ ní yẹ ní àbí?
Ayé dùn gan.
Ilẹ̀ porúkọ yíyẹ náà Ọlámilékan àbí?
Ọlámilékan.
Ẹ ṣeun tẹ bá wa dá sétò.
A máa ṣọ́ra fáwọn lẹ́kàn báyìí.
Ara wọn ni, ara wọn ni, ara wọn ni.
Inú WhatsApp group kan náà ni wọ́n wà. Àwọn làdúró.
Wọ́n wà. Ẹ dẹ̀ máa wo àmọ́ káwọn obìnrin oríṣiríṣi ọgbọ́n kìíní lọ́wọ́ ẹlòmíì àárín wọn kàn ní, "Ah, ah, aṣọ yìí dẹ̀ fa aṣọ tẹ wọ̀ yìí máa fa, mo dẹ̀ nírú ẹ̀ o, mo dẹ̀ nírú ẹ̀ o." Ah, ibẹ̀ làǹtí ẹ̀ tí wọ́n wò pé ẹ̀ ẹ́ nírú ẹ̀.
Ṣùgbọ́n
Wàá wọlé, máa wọlé lọ bá nìyẹn bí òun ni bọ̀bọ́ yẹn bọ́ta, máa wọlé lọ bá, máa jẹ́ kó mọ̀ wọ́n ní tí ìpín bá tójú bá ń ṣe pin àfihàn ni a máa yọ pin ẹ̀, máa fi hàn pa á bébì báwo
àjọ àfihàn
Ó ṣe ìtàn.
ni Ọ̀rọ̀ ṣe ìtàn báwo àfà mo ní kí wá kí ẹni o pé kí nǹkan á dẹ̀ gbé nǹkan tó gbé wá sílẹ̀ kó má dà ń pé kí ni wàá dẹ̀ padà. Ọlọ́run á fàbùkù mọ́ níwọ̀n.
Àmọ́ ṣé ọ̀rọ̀ ti tán síbẹ̀ àbọ̀?
Mo ìyẹn lèmi ò lè ṣe o.
Lágbára Kí ló máa ṣe?
Ẹ̀bùn tí mo gbé wá yẹn, láíláí mo gbé lẹ́tì. Torí kí ni? Wàá jẹ́ mi, wàá tún jẹ̀bùn mi. Jẹ̀dí mi kò jọ àbí Jẹ́gẹ́dẹ́ kò jọ, mo máa ẹ́ gúgúrú mi àtẹ̀pà mi àjọ ń padà ní o.
Gbogbo ẹ̀
Ẹ̀dẹ̀ máa wo níbi Àbújá bí gbogbo èèyàn kílìṣì ni kó bá mú ọ̀hárà kílìṣì gidi fọ́kọ ẹ̀.
Gidi o, olówó ńlá.
Ẹ wo.
Tó bá gbófurufú lọ ó sì dá, tó bá lọ by road tó lọ ráṣú máa kó sí mi.
Hello, ẹ kúrọ̀lẹ́.
Hello.
Hello.
Ẹ kúrọ̀lẹ́, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Orúkọ mi Isa.
Láti bo?
Orúkọ mi Isa Àgbà láti Kebbi State.
Ok, ẹ bá wa dá sétò.
Sọ ètò dídá sí òṣòro nítorí àwọn ọkọ̀ torí mẹ́rin lọ́wọ́n tẹ̀.
Ok, mẹ́ẹ̀ lọ́lọ́run sọ.
Èèyàn lè ní bí mẹ́ta mẹ́rin.
Ok.
Láì tí fẹ́ wọn sílé.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ sọ pé.
Láì tí fẹ́ wọn sílé.
Abẹ́ mẹ́lẹ́ náà sọ làwọn lúgọ sí o.
Ẹ ṣeun.
Kò tiẹ̀ sáyè lábẹ́ tí wọ́n fẹ́ sá sí.
Ó dẹ̀ ṣeun tẹ́ bá wa dá sétò.
Ẹ ti fẹ́ wọn sílé.
Mẹ́tọ́ sọ, ṣé wọ́n fẹ́ wọn sílé àgbélé tí wọ́n ti fẹ́
Ẹ wo Èyí tá a gbé wá lónìí, ẹ̀yin obìnrin, ẹ má jẹ́ Olùwà ń jìbìtì, jìbìtì owó, jìbìtì ara, jìbìtì aṣọ, oúnjẹ.
Àwọn tí wọ́n ti fẹ́ sílé.
Ẹ̀wọ̀ ẹja dókè lọ nígbà tí a bá padà dé, bí àwọn bọ̀dá Lẹ́kan, àwọn bọ̀dá Fẹ́mi, bọ̀dá Ṣẹ́gun, nǹkan kan, bóyá wọ́n sì lè pẹ́ obìnrin náà. Ẹ pé oríṣiríṣi obìnrin tó ti pè lórí ètò lọ́nà àwọn ní ìrírí yẹn, ó dà pé gbogbo wa
Ó dàbí gbogbo ọkùnrin bóyá men has come ó
Ah, ẹ wo, ẹja dókè lọ, ìyá ara lé, à ń padà bọ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidàlálẹ̀ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Obìnrin ni Mí níkànnì Kaftan Television Yorùbá, ìkànnì tó ta wọ́n yọ, ìkànnì tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó gbà ó bọ̀. Kí là ń sọ lónìí? Òun náà ni àwọn ìròyìn tó gbòde kan. A sì ti mẹ́nu bà ẹyọ kan lẹ́ẹ̀kan ká tó lọ sí òkè lọ́hùn-ún. A ti ń sọ̀rọ̀ lórí àwọn Fẹ́mi, àwọn Ṣẹ́gun, gbogbo wọn lọ́lọ́kan òjọ̀kan pé ká ṣọ́ra fún wọn. Ẹ̀yin baby girls, òkè pé kọ́ ti wà.
Ẹ já gbé pè Hello. Ẹ kúrọ̀lẹ́ o. Kí lorúkọ yín àti bó lẹ ti ń pè o?
Mary ló ń sọ̀rọ̀ láti ìlú.
Mary ló ń sọ̀rọ̀ láti Ìjẹ̀bú.
Blessing ló ń sọ̀rọ̀ láti ìlú Èkó.
Láti ìlú Èkó. Ẹ sọ̀rọ̀ sókè kẹ́ bá wa dá sétò.
Blessing ló ń sọ̀rọ̀ láti Èkó.
Òkè, àti Blessing láti Èkó, ó yẹ bá wa dá sétò.
Ṣé àti yẹn wọ́n try o tí wọ́n ṣe sùúrù. Lẹ́yìn ẹsẹ̀ ó try.
Tó bá jẹ́ ẹ̀yin, kí lẹ máa ṣe?
Sùúrù. Tó bá jẹ́ pé mi ni o, a máa fa gbùrù.
Gbùrù
A máa fa igbó. Bẹ́ẹ̀ ni, nítorí pé iṣẹ́ tẹ tó wá, àwọn tó tẹ̀ tó wá lọ sí journey báyẹn, tó bá lọ sí journey báyẹn, kéèyàn ti mówó tó and fro dání.
Vex money.
Bẹ́ẹ̀ ni.
Kó má lọ máa lọ pọ̀ gbà á pẹ́ ní ṣe ń gbá ẹ́. Ọwọ́ lọ bẹ́ẹ̀ là.
Nǹkan tó bá expect tó máa bá nígbà yìí, nǹkan ló máa bá. But what I gẹ́gẹ́ bí ti ọlá àti ẹ̀ ṣe sọ, I can never drop my gift. Láíláí. Ó lè máa lù mí ní jìbìtì ara, jìbìtì ẹbí gan tó wà ń bẹ̀ tó fi lè máa wọ̀ ẹbí mi.
Ah, ṣé pé máa gbẹ́rù yín.
Gift again. No, that doesn't make sense. Àti ẹ̀ ti fi jù, mo fún ọ ní kudos.
Ẹ ṣeun, Aunty Blessing.
Wọ́n láwọn lè gbarú ẹ̀.
Wọ́n láwọn ò lè gbà ó.
Péjú ò tiẹ̀ sọ̀rọ̀, báwo ni wọ́n ṣe máa ṣe tó bá jẹ́?
Èmi ò lè ṣe, mi ò ṣe rí pé kí n lọ fún àbẹ̀wò pàjáwìrì, mi ò ṣe rí bọ̀ lélẹ̀ tẹ́ ti sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ó dà pé mo máa dán
Oníyàlẹ́nu. Ẹ fẹ́ dán wò.
Tó bá tiẹ̀ jẹ́wọ́, tó bá jẹ́wọ́ ni
Ló ṣẹlẹ̀.
Tó ṣẹlẹ̀ sí mi, ah, èmi mi ò fẹ́ wàhálà, mi ò sì kí n báyàn jà, àmọ́ mo máa rẹ́gbọ̀n, òun máa rí sójú báyìí, màá sì béèrè pé báwo ni tí wọ́n ṣe jẹ́ o, ta làwọn o. Nǹkan tó bá wá sọ ló máa wá dífá fún nǹkan tí màá ṣe lẹ́yìn ọ̀rọ̀ náà, àmọ́ mi ò ní.
Ẹ mọ̀ pé ẹ máa ń wo àwọn eré àgbéléwò yẹn tó máa ń ṣe, "Baby, who is this?" Ìyẹn náà máa bẹ̀rẹ̀ pé, "Sweetheart, who is this? Who is this?"
Who is this?
Ah,
How dare you ask me who I am?
Wọ́n á dà sí rọ́ọ̀fù.
Ẹ jẹ́ n sọ ní Yorùbá wa gbọ́. Baby, ta lélẹ̀? Ìyẹn náà ni baby.
Ta lélẹ̀?
Ta làwọn?
Bọ̀dá máa wo ibi tó sì ti ń wò ó ṣe máa sọ pé ó ṣe máa sọ pé ta lélẹ̀, ó wá sínú ilé ọkọ àfẹ́sọ́nà mi, ó láyà láyà, ó béèrè pé ta lélẹ̀ ìyẹn náà ní pé ó wá sínú ilé.
Ní àwa ní ọ̀rẹ́ mi, pàdé ọ̀rẹ́ mi. Olórí láyà.
Baby, calm down. Baby, baby, Ṣe sùúrù, ṣe sùúrù.
Calm down, bo.
No, no, Tókẹ́, calm down.
Ṣẹ́rí Irú ibẹ̀ yẹn, ibẹ̀ lẹ ti máa mọ ẹni tọkùnrin yẹn tọkọ ẹ̀ mú Torí ìkànnì wọn máa bínú jáde, àwọn méjèèjì gan lè bínú jáde.
tó nífẹ̀ẹ́ sí.
Wo àwọn obìnrin tá a sí wọn ní bínú bébì, má jẹ́ ṣọ́ọ̀kì ẹ̀ kankan ò ní bínú lọ.
Eléyìí tó bá tẹ̀lé.
Àwọn míì lè bínú tó bá yẹ pé àwọn méjèèjì bínú jáde.
Ó yẹ kẹ́nìkan bínú jáde.
Ó máa ibi tèmi ń ṣàlọ ni pé ó lẹ́nìkan tọmọkùnrin yẹn máa bẹ̀ ju kejì lọ.
tó máa nífẹ̀ẹ́ jù.
Kánẹ́lò.
Kì í ṣe ó lè má nífẹ̀ẹ́ jù bẹ́ẹ̀ yẹn o.
Kálọ́kùnrin míì tó ya wèrè, kálọ́kùnrin míì tó ya wèrè tí nǹkan ti yíwọ́ bẹ́ẹ̀ yẹn, tó bá dẹ̀ ti pé mo káwọn obìnrin míì ṣe lọ́ máa fi bọ̀dálẹ̀ tó dẹ̀ máa bá ara gbẹ́rù ẹ̀, ara lọ.
A máa lọ.
Ìpàdé àwọn move on nìyẹn.
Àbí?
Oríṣiríṣi.
Wèmí o.
Káwọn máa lọ jẹ̀gò lórí torí bọ̀dá kan.
Torí bọ̀dá kan, bọ̀dá tó yẹ pé tí nǹkan bá ṣẹlẹ̀ ó máa lọ, á bá tiẹ̀ lọ.
Èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan mi lè sọ pé báyìí ni mo ṣe máa ṣe, torí depend lórí irú ọkùnrin.
Ọlọ́run má jà á rí irú ẹ̀.
Ọlọ́run má jà bọ́ sọ́wọ́, Ọlọ́run má jà rí irú ẹ̀.
Àmín.
Tó bá jẹ́ mi lè sọ torí ọ̀rọ̀ tèmi bí ọ̀nà méjì ni mo lè ṣe ti ẹ̀mí mọ́ lè mí sí mi. Kí n
Pé kò wá sọ̀rọ̀ Ọlọ́run fún wọn lọ́jọ́ yẹn.
Ṣùgbọ́n ìjọ mi, àwọn ọjọ́ mi, ẹ̀mí mọ́kàn
Ilé ayé ilé asán.
Kí la mú wáyé, kí la mú lọ.
ẹ̀mí mọ́kàn máa wò mí ni òun gan ẹ̀mí mọ́kàn rẹ̀ máa yẹra, á dẹ̀ ra máa wò mí pé ó dáa, máa dá máa dá.
Ó dẹ̀ lè tún ṣe lápá kejì, kó jókòó, kó be happy, kó bọ́ṣọ, kó refresh ara ẹ̀, kó bọ́ sí kíṣe mo kúrò àwọn ọmọbìnrin bẹ́ẹ̀ wọ́n máa máa dáná.
Àwọn kan wà
Mi ṣáà lè travel, kí n kàn travel lásán bẹ́ẹ̀.
Pé o máa fẹ́ dúró àbí? Èmi náà
Bí a kí n
Kí wàá ní kí tóbìnrin yẹn jẹ́?
tún wò pé Mo wò pé nídàkejì ó máa lọ.
Iná tí màá dá àwa mẹ́tẹ̀ẹ̀ta lájọ máa jẹ́.
Ó máa lọ tó bá kò dẹ̀ ní lè lọ sórí sórí ọ̀rọ̀ yìí ó pín sọ́nà mẹ́ta.
Kò ní lè lọ.
Mo lè ṣe lọ́nà mẹ́ta successfully. Tọ́lọ́run bá bá mi ṣe, mo lè gbẹ́rù mi kí n bínú lọ. Apá kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, mo lè kí wọn pé ẹ ṣé tẹ bá mi dilé mú wọn.
Ẹ wá máa lọ.
Wọ́n dẹ̀ lọ bọ́ra mi ẹ mo lè bá wọn sọ pé bóyá àsìkò tí tó ẹni tó ní nǹkan ti dé, bóyá kẹ́ yẹra.
Ti dé, ẹ ṣe bí akẹ́yẹra.
Mo dẹ̀ tún lè ṣe báyìí pé ah ah, sister, ẹ kú tọ́jú wa o, ṣe màá dẹ̀ lọ bọ́ra, màá dẹ̀ lọ kíṣìn, ṣe
Aṣáyìn ni boyfriend, girlfriend ah ah, ok.
Wọ́n ròyìn yín o.
Exactly, á dẹ̀ jókòó, máa wo, máa bọ́ra.
Kí lè máa jẹ báyìí? Kí lèmi jẹ fẹ́ ṣe rice? Ṣé ẹ máa ṣe chicken lẹ láìka bẹ́ẹ̀ já?
Ọlọ́dẹ máa bẹ́ẹ̀ ṣe irú àwọn ọmọ bẹ́ẹ̀ máa ti wá tẹrùtẹrù ni wọ́n máa ti dáná a day before, so ọbẹ̀ sì máa wà.
Tẹrùtẹrù.
Ó sì máa kú.
So gbogbo oúnjẹ sì máa wà kàn ní ah, rice ẹ̀ ṣì kù bóyá á dẹ̀ jẹ́ á dẹ̀ dáná mọ́ ó póríṣiríṣi, ó lè fi ra ẹ̀wọ̀n ní wàá dẹ̀ jókòó tó bá dẹ̀ ṣe.
Àwọn ọmọ ìyá wọn. Wàá ti sè, wàá ti Bọ̀dá gan máa confused, ó máa lọ́jú ó máa dàrú.
Wọn ò ní mọ̀ nǹkan tó máa ṣe.
Ó mọ nǹkan tó bọ̀dá yẹn ò ní lè dúró, àǹtí yẹn náà ò ní lè dúró, ìwọ nìkan ló máa wá wà nílé.
Àmọ́ bọ̀dà máa padà wálé.
Ẹ já gbé.
Lẹ́yìn wákàtí díẹ̀.
Kò ní lè padà.
Kò ní lè padà.
Kò ní lè
Hello.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ o. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Orúkọ mi ni Dàpọ̀ láti ìlú Jos.
Ó dáa, ẹ bá wa dá sétò.
Dàpọ̀ láti ìlú Jos.
Ẹ dá sétò.
Ẹ tẹ̀síwájú, à ń gbọ́ yín.
Ṣẹlẹ̀ ní kékeré. Wọ́n jẹ́ pé arábìnrin yẹn. Ọ̀pọ̀ pé arábìnrin yẹn á kàn ní sùúrù ni. Á dẹ̀ dúró nìkan kí èèyàn fi ṣe tán.
Ẹ̀yin
Torí orí ìsọ̀tún pé méjì kò dé mọ̀ obìnrin o.
Bẹ́ẹ̀ni.
Tóun bá wọnú ilé tó bá jókòó, nǹkan mi lè ṣẹlẹ̀ o. Wọ́n lè jẹ́ pé arákùnrin ẹ̀ tó ń parọ́ fún un pé òun máa fẹ́. Ṣé kí ní má gbóná? Ó bẹ́ẹ̀ dàkúrà afárá síbi ìdàkú lọ.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ̀yin onísùúrù lọ́lọ́run wà. Sùúrù dẹ̀ lè sòkúta jiná.
Èèyàn máa ní ká sọ ká sọ̀rọ̀ síbi tó.
Sùúrù lè sòkúta jẹ́ ibẹ̀ ní gáàsì.
Àwọn ọkùnrin kan dẹ̀ lélẹ́yìí, irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn
Ẹ mọ ẹ bá
Ibẹ̀ ní gáàsì máa tán sí.
báyìí ni wọ́n fi máa fi yan ẹni tó máa fẹ́ nífẹ̀ẹ́ sí, tó máa fẹ́ fẹ́ sí.
Irú ìyànkú òyìnbó nìyẹn.
Eléyìí ó ní sùúrù, àwọn kan lè ṣe bẹ́ẹ̀.
Alágbóná leléyìí ẹ
Oníranù.
Àwọn kan lè ṣe bẹ́ẹ̀ o.
Oníṣìnà ni wọ́n.
Hello. Ẹ yí ẹ̀rọ yín yẹn sílẹ̀.
Hello.
Ẹ yí ẹ̀rọ yín sílẹ̀.
Hello. Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Ṣẹ́gun ló ń sọ̀rọ̀ láti ọ̀rẹ́.
Ṣẹ́gun láti bo?
Láti ọ̀rẹ́.
Láti ọ̀rẹ́. Ṣẹ́gun, ó yẹ bá wa dá sétò.
Rí kó tó ní pé màá kọ́ sọ̀rọ̀ náà, màá kọ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí àǹtí Péjú sọ. At least tí ẹ bá kọ́ wọlé, tí ẹ bá gbóbìnrin, èèyàn kọ́ pàdé bí irú ẹni yẹn ṣe jẹ́ náà.
Assignment.
Inú mi dùn lọ́rọ̀ pé àǹtí Péjú ẹ̀rọ kan sọ náà. Oye èèyàn wọn ọmọ orí ẹ̀ tó wà nílé, bóyá family ni, bóyá cousin èèyàn ni, èèyàn lè dédé determine pé bóyá ẹni tí èèyàn ń fẹ́ ni. Àwọn kí ẹ tún máa ṣẹlẹ̀ tó bá tẹ̀ wá come to us pé bóyá ó jẹ́ èèyàn tó ń fẹ́ náà, wọ́n máa pọ̀ sọ pé ẹ̀fọ́ kì í lé ẹ̀fọ́ láwo. So àwọn méjèèjì wà ní ra pákéjì ara wọn. So bó ṣe wà lọ́kùnrin náà ló dẹ̀ wà lóbìnrin náà.
Bọ́dá Ṣẹ́gun, ẹ ṣé ń gbọ́ mi?
Ó yẹ
Alákọ̀ọ́kọ́ ìgbà tí mo tẹ́ sọ pé Ṣẹ́gun lẹ́yìn jẹ́ yẹn, mo ti mọ ibi tí ọ̀rọ̀ yín máa dá sí. Ẹlẹ́ẹ̀kejì ni pé mo fẹ́ béèrè pé tó bá jẹ́ pé ẹ̀yin lẹ wá bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin lẹ wá Lọ́dọ̀ ìyàwó àfẹ́sọ́nà yín, lẹ wá bá bọ̀dá kan tó wọ aṣọ ìwọ̀sùn yín lẹ́nu ọ̀nà, ṣé bẹ́ẹ̀ máa wọlé, ẹ máa béèrè pé kí lorúkọ wọn, báwo ló ṣe jẹ́, àbí?
lọ́dọ̀ ìyàwó àfẹ́sọ́nà.
Ṣe rí irú bàtà ọ̀rọ̀ tẹ́ sọ ó ti ṣẹlẹ̀ sí mi rí.
Báwo lẹ ṣe yanjú ẹ̀?
Between man and God, ó ti ṣẹlẹ̀ sí mi rí. Girlfriend mi, ó wà ní school, ẹni tí mò ń fẹ́ ó wà ní school, wọ́n á fẹ́ fi ṣe package fún pé mi ò fẹ́ kó mọ̀ ètò her birthday.
Oh my God.
Mo ti ní sọ̀kọ̀
Bọ̀dá Ṣẹ́gun, ẹ jọ̀ọ́, ẹ pè wá padà, ẹ pè wá padà kẹ́ ẹ parí ọ̀rọ̀ Àmọ́ ó ti ní problem gbà tán ti jẹ́ Ṣẹ́gun.
Ẹ pè ọ̀rọ̀ bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni. Ṣẹ́gun.
Bọ́dé yín Ṣẹ́gun.
Ẹ ti mọ ibi tí wọ́n máa
Péjú ṣe báyìí. Fún mi ní.
Mi ìmọ̀ bóyá bọ̀dá Ṣẹ́gun lè bọ̀, ẹja gbé pè iná. Hello.
Ẹ kúrò lẹ́.
Ẹ kúrò lórí orí àti ibi tẹ́ ti ń pè. Ẹ yí ẹ̀rọ yín sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ yí ẹ̀rọ yín sílẹ̀ àti sọ fún yín tẹ́ bá ti pè ká lè gbọ́ra wa, ká lè gbọ́ra wa yé dáadáa. Àkókò gan ti kó wa ní pápá mọ́ra, àmọ́ ó ṣe mí bíi kí ìbọ̀dá Ṣẹ́gun kọ́ parí ìtàn wọn, bóyá nǹkan tá a ní nípa àwọn Ṣẹ́gun yẹn bóyá òótọ́ ni.
Kí bọ̀dá Ṣẹ́gun pè padà.
Àmọ́ àkọ́kọ́ sọ ọ̀rọ̀ wọn yẹn, mo ti mọ̀ pé ibi táwọn Ṣẹ́gun máa ń yíwọ́ sí nìyẹn. Mi mọ̀ bóyá bọ̀dá Ṣẹ́gun lè léyìí. Hello, ẹ yí ẹ̀rọ yín sílẹ̀. Ẹ wò ó, a máa gba ìpè kan sí kó tó di pé a máa kúrò lórí ètò. Ọlọ́run á jẹ́ kó jẹ́ bọ̀dá Ṣẹ́gun kó lè bá wa parí, kó parí ntán ti bẹ̀rẹ̀. Àmọ́ kó tó di pé wọ́n ó pè, wọ́n ló yẹ kó wọlé kó pákéjì ara wọn.
Èmi fẹ́ kọ́ dáhùn ìbéèrè yẹn pé tó bá jẹ́
Tó bá jẹ́ wọ́n dẹ̀ sọ fún pé àwọn tiẹ̀ ní experience.
Wọ́n dẹ̀
Kó sì parí ìtàn náà.
Ó dùn mí Ṣùgbọ́n mi ò rò pọ́kùnrin máa dúró gbọ́ pé.
Àfi kán yà pé padà o.
No, wọ́n máa wọlé, wọ́n máa ṣe interview.
Ìfọ̀rọ̀wánilẹ́nuwò.
Bẹ́ẹ̀ ni, láti iṣẹ́ àwọn ọkùnrin ní sùúrù yẹn ṣá.
Níbo?
Ibẹ̀ ló ti ẹ̀pin sí fọ́pọ̀ ọkùnrin.
O ò tí ì rí kó kọ́ pè é kó máa gbóhùn ọkùnrin kan. Ta ni ẹ? Switch sí video call, switch.
Yẹ
Mo wọ́n ní sọ pé switch, wàá kàn bẹ̀rẹ̀ rí pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ń ṣe fùnfùn. Wọ́n ti ń béèrè fún fídíò call ní.
Ní kíákíá láì fàsìkò ṣòfò. Àwọn ọkùnrin.
Ẹ wo ẹ̀yin baby girls, àkókò tí kò wá
Àkókò tí kò wá pa adẹ̀rò bóyá a máa lè gba ìpè bọ̀dá Ṣẹ́gun mú là ń retí látàárọ̀. Àmọ́ ẹ̀hẹ́ ó dà pọ̀ wọ́n ni.
Kànjọ kan pè padà.
Hello.
Hello.
Bọ̀dá Ṣẹ́gun, ṣẹ́yìn nìyẹn?
Hello.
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 Ṣẹ́yìn nìyẹn?
Ló sọ̀rọ̀ o. Èmi nìyẹn o.
Ẹ parí ètò yín kíákíá, ẹ parí ìtàn yín.
Ọ̀hẹ́, so bí lọ́mì lọ́mì tí lọ sọ́dọ̀ ẹ̀ rí láti tí wà ní school. So ìgbà tí màá kọ́ lọ sọ́dọ̀ ẹ̀ nìyẹn. Ìgbà tí mo wá dé ibẹ̀, mo wá pè é, ibo ló wà? Ó lóun wà nílé. Mo lóun wà nílé òun ẹ̀ describe ọ̀dọ̀ ẹ fún mi. Mo wà ní school ọ̀dọ̀ nígbà yẹn. Ó ní abá mi ṣe máa wá sọ́dọ̀ mi sọ fún òun. So wá ní ọ̀rẹ́ ìpẹ́ tí mo àti ẹ máa sọ̀rọ̀ lórí fóònù. Mo wá pe ọ̀rẹ́ yẹn wá máa jẹ́ kí ó mọ̀ pé òun lòún mú wá sí òun. Ìgbà tí mo máa dé ọ̀dọ̀ ẹ̀, mo bá ọkùnrin náà lọ.
Àgbẹ̀wò àkọ́kọ́ yẹn gan, wọ́n jọ ń gbé couples life ni.
Ó pọ̀ kẹ̀.
So mo ṣe bẹ́ẹ̀, mo rẹ ẹni tí wọn àti ẹjọ́ ń gbé couples life yẹn, ó jẹ́ ẹni tí mo tó ti introduce sí mi rí pé ẹni yẹn jẹ́ ẹ̀gbọ́n òun. So mo ṣe ọkọ lẹ́nu yẹn, mo ṣàwọn àwọn pé à ṣèbí ohun tó ń ṣe ní ẹ̀gbọ́n rẹ̀ mi ò ṣáà mi ọkọ
Ó lè jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ tó ń bá gbé.
Kẹ́gbọ́n bàbá.
So àdébẹ̀gbẹ̀ mo wá, mo ṣàjòkó, mo ṣáà examine mo ń ṣe ń lọ. Mo wá pé girlfriend mi yẹn pé kó wá jọ sẹ́gbẹ́ mi, pé òun ò lè jòkó sẹ́gbẹ́ mi, pé kéèmí máa bọ̀ ọ́n ta, pé kí n jẹ́ ká ríra. Mo ní òkè gbàtà máa jáde síta, wọ́n á sọ fún mi pé ẹ olùkọ́ night class o, òun ò lè fi mí lẹ̀ sínú ilé, pé kìíní kan kìíní kan ní wọ́n kémi máa lọ. Ilé dẹ̀ ti ṣú. Wọ́n ní à Nínú yẹn mò ń fẹ́ àwọn parents mọ̀ pé mò ń fẹ́, àwọn parents náà rẹ̀ mọ̀ pé à ń fẹ́ra wa.
Ìkà nìyẹn.
So irú kí ló wá bá mi practice mọ́ ayélujáyé kìíní kan kìíní kan, ẹ òun ò tí ì rí ilé ẹni tí mo bá ọlọ́dọ̀ yẹn, ẹ ẹni kan ẹ̀ tó ní oníṣèlú ẹni mo introduce sí mi pé brother mi. So ká má fọ̀rọ̀ ní alẹ́ ni mo kúrò ń bẹ̀ o. Mo tún wá pé mọ́tò láti Ọ̀ṣun State dé Ọ̀rẹ́. Ìgbà tí mo máa dé Ọ̀rẹ́, nǹkan bíi 1 ni mo dé Ọ̀rẹ́. Èmi pé à báwo ni jọ́ni ẹ o, báwo ló tẹ̀ ṣe ṣe o, ṣé o ti lọ o, ṣé o ti lọ?
Ìgbà tí ò sì fẹ́ yẹn lọ́kàn ẹ̀.
Èmi pé à báwo ni jọ́ni ẹ o, báwo ló tẹ̀ ṣe ṣe o, ṣé o ti lọ o, ṣé o ti lọ?
Ìyá.
So bó ṣe wà lọ́kùnrin bẹ́ẹ̀ náà ló wà lóbìnrin. But the only thing ni pé àdúrà ni àtọkùnrin o àtọbìnrin o, àdúrà lára ló máa gbà pé kọ́lọ̀ máa ká ṣìyàn má dẹ̀ máa ṣe èrè. So the only thing tí mo ní nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ah, ẹ má nǹkan tí mo dẹ̀ fẹ́ sọ ó kúrò lọ́kàn mi. Ẹ pẹ̀lẹ́, kú rìn, ẹ kú ọ̀rọ̀ ẹ̀fọ́.
Àánú wọn dẹ̀ ṣe mí. Kí ló dé? Èèyàn burú o.
Láti odidi ìpínlẹ̀ Ondo
Ẹ pẹ̀lẹ́, bọ̀dá Ṣẹ́gun.
Ó dẹ̀ jẹ́ kó kúrò ní
Ó ga
lóru láago kan.
Ló ìka lọ́mọbìnrin yẹn.
Nǹkan tó ṣe kò dáa.
Ìkà ni.
Ó kù díẹ̀ káàtó.
Ìka ìka tiẹ̀ ní lákọ̀ọ́kọ́ torí pé òun fẹ́yàn ìtàn mi gan fọ́jọ́ mi.
Fọ́jọ́ mi òun fẹ́yàn, ó sọ fẹ́yàn.
Òun fẹ́yàn. Àwọn òbí yín jọ mọ̀ pé ẹni tó ń fẹ́ lélẹ̀, ó dẹ̀ wà nílé ìwé, ó wá ní ọkọ, kì í ṣe ọkọ àfẹ́sọ́nà láfẹ́ kò torí ìgbé ayé lọ́kọ-láya
Lọ́kọláya
ni wọ́n ń gbé. Ẹja tún gbé pé ó dà pé àkókò díẹ̀ ṣì wà. Hello. Hello.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Láti orúkọ mi ni Ìdòwú látọ̀fà garage.
Ó dáa, ẹ bá wa dá sétò.
Orúkọ mi ni Ìdòwú látọ̀fà garage.
Ok, a ti gbọ́. Kí lorúkọ ẹ bá wa dá sétò.
Irú ọkùnrin yẹn, ó fi hàn pé ó ti ń ṣe ìṣìnà ti pẹ́. Orí irú obìnrin yẹn kò nífẹ̀ẹ́, tó bá nífẹ̀ẹ́ kò ní gbé obìnrin yìí wọlé. Ó fẹ́ kà fún obìnrin yẹn pé kó wá ọkùnrin yìí lọ síwájú.
Ó dáa, ẹ ṣeun.
Wọ́n ní kò sífẹ̀ẹ́ láàrin àwọn méjèèjì.
Kò sífẹ̀ẹ́. Ẹ wo, tá a bá ní ká máa fà á lọ, ká máa fà á bọ̀, Kò ní tán lẹ̀.
Kò ní tán.
Àánú ìgbà tá a máa parí ètò yìí, mo dẹ̀ sì ní ọ̀rọ̀ tí mo fẹ́ yọ.
Ẹ fẹ́ yọ sáwọn Ṣẹ́gun lára. Bọ̀bọ̀dá Ṣẹ́gun yẹn.
Ó dà pé
Ọmọ agbẹjọ́rò bá wọlé ẹjọ́ pẹ̀lú ẹ̀rí àrídájú.
Àrídájú. Ẹjẹ́ gbé pè yín lọ bóyá ká tó lọ. Hello. Ẹ yí ẹ̀rọ yín sílẹ̀ pátápátá, ẹ jọ̀ọ́.
Hello.
Ẹ yí ẹ̀rọ yín yẹn sílẹ̀. Ó yẹ ẹ dá sétò, kí lorúkọ yín?
Orúkọ mi ni Olúwaṣẹ̀san.
Ok, láti bo?
Hello.
Olúwaṣẹ̀san láti bo?
Láti Àjà.
Láti Àjà. Ó yẹ bá wa dá sétò.
Bó ṣe wà lọ́kùnrin bẹ́ẹ̀ wà lóbìnrin.
Ó dáa.
Ó ti rí àkókò wa gan tiẹ̀
Àkókò wa tiẹ̀ ti lọ. Bẹ́ẹ̀ ni, ẹ wo ẹ̀yin aráalé, a ní lè rí jù báyìí lọ ní orí ètò Obìnrin ni Mí. Wọ́n tiẹ̀ fún alákòókò díẹ̀ sí torí ká ní kò ṣe bẹ́ẹ̀, ó yẹ kí a ti kúrò lórí ètò, àmọ́ torí bódà kó wọ́n ń gbádùn ètò àmúwá lónìí, àti pàápàá jùlọ ọ̀rọ̀ bọ̀dá Ṣẹ́gun, ó ṣe wọ́n ní kìmí, wọ́n fẹ́ ká farabalẹ̀ ká fi gbọ́. Ẹ wo, wọ́n ní bó ṣe wà lọ́kùnrin ló ṣe wà lóbìnrin. Ṣìnà ni ṣìnà máa jẹ́ lọ́jọ́kọ́jọ́, kò sí nǹkan tí a lè fi bò ó lójú. Ọkùnrin tó bá ń ṣe ṣìnà, ẹ jẹ́ ká jáwọ́ ńbẹ̀. Obìnrin náà tó bá ń ṣe ṣìnà, ẹ jẹ́ á jáwọ́ ńbẹ̀. Àmọ́ ìkìlọ̀ tí ẹ sanwó fún òun náà ni mo tún fẹ́ ṣe lẹ́ẹ̀kan sí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé ẹ̀mí yín ò gbé, ẹ tètè là á pẹ̀lú má wá mi wá láì ṣe pé o sọ fún mi o. Kì í ṣe pé bóyá nǹkan mi wà ń bẹ̀, tí nǹkan mi bá dẹ̀ wà ń bẹ̀ yín ló yí, àmọ́ bóyá ká máa là á, ẹlòmíì ò like Kì í ṣe gbogbo èèyàn ló nífẹ̀ẹ́ sí.
surprise visit.
So ẹ jẹ́ ká ṣọ́ra. Tó bá ti mọ̀ wípé ọwọ́ yín ò mọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣọ́ra. Nǹkan tá a ní nǹkan tó máa à nípàdé nǹkan tó máa jẹ wá o. Ẹ jọ̀ọ́, láti ọ̀dọ̀ mi ń bí Olúwafúnmiláyọ̀ Ọ̀ṣọ́ ló ń dágbére fún yín pé káfíńrè pàdé lọ́jọ́ mi. Ó dàbọ̀.
Òtítọ́ tiẹ̀ ṣe pàtàkì láàrin ọkùnrin àti obìnrin, yálà wọ́n ti fẹ́ra wọn ní o àbí wọ́n sì ń fẹ́ra wọn sọ́nà. Fún ìdí èyí, ẹ jẹ́ kí gbogbo wa ká jẹ́ olóòótọ́ sẹ́ni tí a bá ń fẹ́. Àwọn tá a ti ń ṣe àbẹ̀wò pàjáwìrì náà tọ̀, tẹ́mi yín bá gbé, kò sí wàhálà, tẹ́mi yín ò bá sì gbé, ẹ má dáwọ́ lé o. Lọ́dọ̀ tèmi ń bí Adégbìtẹ́ Adépéjú náà ni èmi náà ń jẹ́. Èmi náà dágbére fún yín pé ká fi ire àti ayọ̀ pàdé lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí. Títí ìgbà náà, ire àti ayọ̀ kò ní kúrò nílé ọ̀kọ̀ọ̀kan wa. Ó dàbọ̀.
Bẹ́ẹ̀ ni, àní rí jù báyìí lọ lórí ètò yìí, ètò wa Obìnrin ni Mí. Àwọn akẹgbẹ́ mi ti sọ èyí tó jù ń bẹ̀. Tó bá di ọ̀la, ẹ lè wo àtúntò ètò yìí ní dédé aago 4, ṣùgbọ́n ní ọ̀la a ó máa ṣe àwọn gbáradì fún ìdìbò èyí tí ó ń lọ ní ìpínlẹ̀ Anambra, èyí tí ó wáyé ní ọjọ́ Sátidé. Ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì Kaftan Television Yorùbá bí a ó ti máa ṣe àgbéyẹ̀wò ìpalẹ̀mọ́ fún ìdìbò ọ̀hún ní dédé aago 2 sí aago 4. Ní ọjọ́ Ẹtì náà a ó tún ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ lè wo àtúntò ètò Obìnrin ni Mí ní dédé aago 4 sí aago 5 lọ́la. Ẹ tún pàdé wa ní ọjọ́ Ẹtì ní dédé aago 4 náà sí aago 5, àti ní ọjọ́ Sátidé a tún máa ṣe ti ìdìbò Anambra. Àwa ń bẹ̀ fún yín, gbogbo ìròyìn ẹ̀ bó ṣe ń lọ níbẹ̀ òun la máa gbé wá sí etí ìgbọ̀nyín. Orúkọ tèmi Rachel Roberts náà ni. Èmi àti àwọn baby girls là ń dágbére fún yín pé káfíńre pàdé. Ó
dàbọ̀.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni Mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa
ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó,
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ kìíní oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkò ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfi.